Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lónìí tí ń ṣe ọjọ́ 5 oṣù kẹjọ ọdún 2022, ìròyìn àgbáyé náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn ọ̀hún fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Ààrẹ Buhari gbàlejò Tinubu tòun ti Tambuwal ní olúùlú Àbújá. Àwọn ọmọ Yorùbá yóò dìde jà fúnra wọn dáadáa, ẹgbẹ́ Afẹ́nifẹ́re ló wí bẹ́ẹ̀. Ortom gbé ikọ̀ kan kalẹ̀, ìyẹn ikọ̀ fìjìláńtẹ́, láti jà dáàbò bo àwọn ará ìpínlẹ̀ Benue. Àwọn tí ó jẹ́ agbébọn gbésùmọ̀mí tún jí ọba kan gbé lójúnà Ọ̀wọ̀ Ìkàrẹ́ ní ìpínlẹ̀ Ondo. Àmọ̀tẹ́kùn ti fi ọwọ́ ṣìkún òfin mú àwọn tí ó jẹ́ 151 tí ó jẹ́ wípé wọ́n ṣàdédé wọ̀lú ọ̀hún ní ọ̀nà tí ò tọ́. Àwọn ẹnìkan tí ó jẹ́ ọmọ ogun nílẹ̀ wa Nàìjíríà ti sọ pé òun ò ṣe mọ́ lẹ́yìn ìgbà tó gbọ́ wípé òun yóò lọ sí ìpínlẹ̀ Borno. Ẹnìkan tí ó jẹ́ apààyàn ni wọ́n ti rán lọ sí ni wọ́n ti sọ wípé kí wọ́n lọ ṣekú pa báyìí. Lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú sísọ ọ̀rọ̀ kùgbákùgbé sọ̀rọ̀ ẹ̀sìn Islam, ilé ìwé èyí tó wà ní Sokoto ti padà sẹ́nu iṣẹ́. Bákan náà, nínú ìròyìn ti ilẹ̀ òkèèrè, ìròyìn ti tẹ̀ wá lọ́wọ́ wípé arábìnrin kan ni ó ti fẹ̀mí ẹ̀ sílẹ̀ lẹ́yìn ìgbà tí ó fi kíndìnrín sílẹ̀. Lórí ìròyìn tó ní ṣe pẹ̀lú ti aré ìdárayá, Tóbi Amusan tún takọ̀ngbọ̀n báyìí lẹ́yìn ìgbà tí ó tún pegedé fún ti ààrẹ míì èyí tí wọ́n ń sá lọ́wọ́lọ́wọ́. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa gbogbo. Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀. Bákan náà lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀. Ẹ má wàá gbàgbé ńkọ́ wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ, ìyẹn ló ní jẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ọ̀sàlẹ̀. Ẹ kọ sílẹ̀, ẹ tẹ̀ ẹ́ sórí aago yín kẹ́ pè wá, ẹ̀rọ ìpolówó ọjà wa gan òun lè máa já sí. Ó yá, ìròyìn ọ̀hún rèé o lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ Buhari ti gbàlejò Tinubu tòun ti Shettima ní olú ilẹ̀ wa Àbújá. Ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn ààrẹ Muhammadu Buhari, ni ó ti gba àlejò ẹni tí ó jẹ́ ọmọ òye sí ipò ààrẹ lábẹ́ òṣèlú All Progressives Congress APC, ìyẹn Bọ́lá Ahmed Tinubu, tó wọ́n ti ẹni tó tún jẹ́ igbákejì rẹ̀, ìyẹn Kashim Shettima, ní àná ní olú ilẹ̀ wa Àbújá. Ìròyìn tẹ̀síwájú wípé ẹni tí a mọ̀ sí Bọ́lá Ahmed Tinubu ọ̀hún tó ń ti Shettima ni wọ́n tún kọ̀wọ́rìn pẹ̀lú ẹni tí ń ṣe alága fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC, ìyẹn Abdullahi Adamu, pẹ̀lú ẹni tí ń ṣe gómìnà fún ti ìpínlẹ̀ Plateau, ìyẹn gọ́vnà, ìyẹn Simon Lalong. Bákan náà sì rèé, ìròyìn tẹ̀wájú wípé Àdàmú ọ̀hún ni ó sọ wípé fún ààrẹ Buhari wípé àwọn wá rí Buhari ọ̀hún láti gba àṣẹ tòun ti àdúrà kí àwọn lè tẹ̀síwájú lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú pípolongo ètò ìdìbò ní ọdún 2023. Ìròyìn ọ̀hún wá tẹ̀wájú wípé Lalong ọ̀hún ni wọ́n ti fọwọ́ gán báyìí tí wọ́n sì ti yàn gẹ́gẹ́ bí ẹni tí yóò máa jẹ́ ọ̀gá àgbà tòun ti adarí fún ikọ̀ ìpolongo ètò ìdìbò fún Bọ́lá Ahmed Tinubu tòun ti Shettima lọ́dún 2023. Ẹ wo díẹ̀ nínú fọ́nrán èyí tó wà lóde.
As spokesperson for the campaign. State Governor Sait and his running mate with flag bearer presidential candidate Bola Ahmed Tinubu and his running mate Kashim Shettima at the State House, Abuja. The visit has come in a few days after the APC flag bearer met with the members of the Progressives Governor Forums in Lagos. Governor Nasir El-Rufai had after the meeting disclosed that the APC presidential candidate and his running mate would meet with President Buhari to brief him on the composition of the campaign council. Meanwhile, APC national chairman has announced Plateau State Governor Simon Lalong as Director General APC presidential campaign.
Ọmọ Yorùbá yóò dìde jà fúnra wọn lọ́wọ́ àwọn agbésùmọ̀mí, ẹgbẹ́ Afẹ́nifẹ́re ló wí bẹ́ẹ̀.
Ẹgbẹ́ kan èyí tó jẹ́ ti ẹgbẹ́ àwọn ọmọ ilẹ̀ Yorùbá nílẹ̀ wa, ìyẹn ẹgbẹ́ Afẹ́nifẹ́re, ni wọ́n ti lanu kó tó sọ̀rọ̀ báyìí wípé àwọn ọmọ Yorùbá yóò dìde jà fúnra wọn lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí àwọn agbésùnmọ̀mí ti ṣe ń kojú ìjà sí gbogbo ìpínlẹ̀ kákàkiri ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹgbẹ́ ọ̀hún ni wọ́n sọ̀rọ̀ ọ̀hún jáde lẹ́yìn ìgbà tí ìròyìn kan ti léde wípé ẹni tí ń ṣe ọ̀gá àgbà kan fún ikọ̀ agbésùnmọ̀mí Boko Haram ní ọwọ́ ti bà báyìí ní ìpínlẹ̀ Ògùn. Bẹ́ẹ̀ sì rèé, tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹni tí ń ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò nílẹ̀ Yorùbá, ìyẹn Ìbà Gani Adams, òun náà ti wí ọ̀rọ̀ kan wípé àwọn tí ó jẹ́ agbésùnmọ̀mí ọ̀hún ni wọ́n ti wà kákàkiri ní gbogbo igbó tó jẹ́ tilẹ̀ Yorùbá láti ṣe ìkọlù sáwọn ìpínlẹ̀ bíi ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Ìbàdàn tòun ti Ọ̀yọ́, tó sì wá sọ wípé kódà ìpínlẹ̀ Ògùn síbẹ̀síbẹ̀ náà ò gbẹ́yìn níbẹ̀. Nínú ọ̀rọ̀ èyí tí ẹgbẹ́ ọ̀hún tí wàá sọ jáde láti ẹnu ẹni tí ń ṣe agbẹnusọ wọn tòun ti akọ̀wé ẹgbẹ́ tí a mọ̀ sí Ṣọlá Ẹ̀bíṣẹ́ni ni ó ti sọ wípé lóòótọ́ ọ̀pọ̀lọpọ̀ wàhálà tòun ti ìdààmú òun ló wà nílẹ̀ Yorùbá báyìí. Ó ní pé kò wá kí ń ṣe ilẹ̀ Yorùbá nìkan ni wàhálà ọ̀hún wà ó. Ó ní pé ó wà kákàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà ni. Ẹni tí ń ṣe Ẹ̀bíṣẹ́ni ọ̀hún wá sọ wípé ṣe rí àjọ Àmọ̀tẹ́kùn tí wọ́n ti ikọ̀ OPC ni wọ́n ti wà níta báyìí tó sì ti wà lójúfò lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò nílẹ̀ wa Nàìjíríà. Ó tẹ̀wájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé kò sí ohun tó burú ńbẹ̀ bí àwọn ọmọ Nàìjíríà bá lè dìde jà fúnra wọn. Ó ní wípé ṣẹ̀rí ó dá báyìí ní àkókò yìí tí orílẹ̀-èdè Nàìjíríà ń kojú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò tó mẹ́hẹ yìí. Ó ní pé ó yẹ kí ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà kò fi ọwọ́ sí wípé kí wọ́n tètè fi gba àyè sílẹ̀ kí àwọn ọlọ́pàá ti ìpínlẹ̀ kó wà lóde kí iṣẹ́ lè máa lọ dáadáa. Lọ́wọ́ kan náà, ẹni tí ń ṣe gómìnà ti ìpínlẹ̀ Benue, ìyẹn Samuel Ortom, ó ti ṣe àgbékalẹ̀ àwọn ikọ̀ fìjìláńtẹ́ kan láti máa dáàbò bo ìpínlẹ̀ ọ̀hún. Gómìnà ti ìpínlẹ̀ Benue, ìyẹn Samuel Ortom, ni a ti gbọ́ wípé ó ti gbé ikọ̀ fìjìláńtẹ́ kan kalẹ̀ báyìí láti tètè máa ṣe ohun tó ní ṣe pẹ̀lú ètò ààbò sílẹ̀ ní ìpínlẹ̀ náà. A gbọ́ wípé gómìnà ọ̀hún ni ó ṣe àgbékalẹ̀ àwọn ikọ̀ ọ̀hún ní èyí tó tó bíi 500 níye. A gbọ́ wípé gómìnà ọ̀hún tún sọ jáde ní ìgbà tí ó ń sọ̀rọ̀ lánàá wípé ṣe rí àwọn tí láti ọdún 2011 ni ó ti jẹ́ wípé àwọn èèyàn tó tó bíi 5,000 ni wọ́n ti gbẹ́mìí mì lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìkọlù àti wàhálà àti ìdààmú ti àwọn adarandaran pẹ̀lú àwọn Fúlàní ní ìpínlẹ̀ ọ̀hún. Ó ní pé kódà àwọn ikọ̀ Boko Haram kò jẹ́ kí àwọn gbádùn nígbà yìí ńkọ́. Gómìnà tí a mọ̀ sí Samuel Ortom ọ̀hún wá ń ṣèlérí wípé òun yóò rí wípé òun tún gba ìwé ẹ̀rí fún ikọ̀ ọ̀hún láti rí wípé wọ́n gbé ìbọn tí a mọ̀ sí AK-47 tòun ti AK-49 láti kojú àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Gómìnà ọ̀hún tún tẹ̀wájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ìjọba ti kùnà lóòótọ́ láti pèsè ètò ààbò. Fún ìdí èyí, òun ti rí gẹ́gẹ́ bí ohun tó yẹ kí òun ṣe láti tètè pèsè ààbò ní ìpínlẹ̀ náà. Ẹ wo díẹ̀ nínú fọ́nrán èyí tó wà lóde.
Benue State Governor Samuel Ortom has inaugurated the Community Volunteer Guards to complement the efforts of the police. The inauguration is coming barely 10 months to the end of his administration. Benue State has witnessed several security challenges, including farmers and herders clashes. Inaugurating the outfit, Governor Ortom said he will continue to do what is necessary to protect the lives and property.
Agbébọn ti jí ọba aláyé kan gbé pẹ̀lú àwọn mẹ́rin míì lójúnà Ọ̀wọ̀ sí Ìkàrẹ́. Àwọn tí ó jẹ́ agbébọn kan ni wọ́n ṣàdédé ṣe ìkọlù sí ọba kan ní ìgbà tí ó ń lọ lójúnà Ìkàrẹ́ sí Àkókó. A gbọ́ wípé ọba aláyé ọ̀hún, òun ni orúkọ rẹ̀ ń jẹ́ Ọba Mukaila Bello, tí ó jẹ́ ọba Oníkù ti ìlú Ìkù, ni a gbọ́ wípé wọ́n ti jí gbé báyìí nìyẹn lójúnà Ọ̀wọ̀ sí Ìkàrẹ́ Àkókó ní ìpínlẹ̀ Ondo. Ìròyìn tẹ̀wájú wípé ọba ọ̀hún ni wọ́n jí gbé lọ pẹ̀lú àwọn bíi mẹ́rin míì nínú ọkọ̀. Ní báyìí báyìí, ìròyìn tẹ̀ wá lọ́wọ́ wípé ọba ọ̀hún ni a ti gbọ́ ìròyìn kankan bóyá wọn yóò gbàwó àbí bẹ́ẹ̀ kọ́. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ìlú Ọ̀wọ̀ ọ̀hún Ní ìpínlẹ̀ àti ibi tí ó tún jẹ́ ìlú abínibí ti gómìnà, ìyẹn ti ìpínlẹ̀ náà, ìyẹn Gómìnà Rotimi Akeredolu. Ṣùgbọ́n tó jẹ́ wípé ní ọdún yìí náà ní ìṣẹ̀lẹ̀ kan ṣẹ̀ ní ilé ìjọsìn kan èyí tó wà ní Ọ̀wọ̀. Ẹnìkan tí ó jẹ́ ọmọ ogun nílẹ̀ wa Nàìjíríà ni a ti gbọ́ wípé ó ti sọ pé òun ò ṣe mọ́ lẹ́yìn ìgbà tí ó gbọ́ wípé òun yóò lọ kojú àwọn agbésùmọ̀mí nínú igbó Maiduguri, ìyẹn ní ìpínlẹ̀ Borno. Ọmọkùnrin kan èyí tí ó jẹ́ ajagun lórílẹ̀‐èdè wa Nàìjíríà ṣùgbọ́n tó ṣẹ̀ṣẹ̀ wọ inú ikọ̀ ọmọ ogun ni a ti gbọ́ wípé ó lóun ò ṣe mọ́ báyìí o, lẹ́yìn ìgbà tí wọ́n sọ fún wípé yóò lọ sí ìlú ilẹ̀ bàbá rẹ̀, ìyẹn Nàìjíríà, nínú igbó Maiduguri, ìyẹn ní Borno. Ìròyìn tẹ̀wájú wípé arákùnrin ọ̀hún ni ó ṣàdédé bọ́ aṣọ rẹ̀ sílẹ̀ wípé òun ò ṣe mọ́, bẹ́ẹ̀ òun ò fẹ́ wàhálà. Ó tẹ̀wájú wípé pẹ̀lú gbogbo wàhálà tóun ṣe láti kọ́ láti ṣe mímọ̀ lórí ohun tó ní ṣe pẹ̀lú mímọ̀ ohun tó pẹ̀lú ikọ̀ ogun àti láti máa gbógun ti àwọn agbésùmọ̀mí ni òun yóò wá lọ sí ìlú Maiduguri. Àgbà tí ìròyìn tẹ̀wájú, wọ́n pé àwọn ọ̀gá rẹ̀ ń bí wípé ǹjẹ́ tó o bá lọ, ta ni yóò lọ? Ó ní pé ìyẹn kò kan òun. Lọ́wọ́ kan náà, àjọ Àmọ̀tẹ́kùn ti fi ọwọ́ ṣìkún òfin mú àwọn ọ̀daràn kan èyí tí wọ́n tó bíi 151 níye. Ìròyìn tẹ̀wájú wípé àjọ Àmọ̀tẹ́kùn ni wọ́n ti ráwọ́ tó àwọn kan tí wọ́n tó bíi 151 ní ìgbà tí wọ́n wọ ìpínlẹ̀ Ondo ní ọ̀nà tí ò tọ́. Ìròyìn tẹ̀wájú wípé àwọn àtìláàwí yìí ní ọwọ́ tó ní dédé aago 6:30 àárọ̀ ní agbègbè Sango, ìyẹn ní Àkúrẹ́ ní Adó. Ìròyìn tẹ̀wájú wípé àwọn tí ó jẹ́ ikọ̀ ọ̀hún ni wọ́n ṣàdédé rí àwọn tí àwọn òǹtọ̀hún tí wọ́n sì rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan èyí tí ò ṣe máa fẹnu sọ lọ́wọ́ wọn. Wọ́n pé wọ́n rí ọ̀pọ̀lọpọ̀ oògùn abẹnugọ̀ngọ̀ pẹ̀lú àwọn nǹkan míì. Ní ìgbà tí wọ́n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹni tí ń ṣe dẹ́rẹ́bà ọkọ̀ ọ̀hún, ìyẹn sọ wípé àwọn ń lọ sí àwọn ń bọ̀ láti ìpínlẹ̀ Jigawa tòun ti Katsina àti Kano, táwọn sì ń bọ̀ nílẹ̀ Yorùbá. Ìròyìn ọ̀hún tẹ̀wájú wípé àwọn tí wọ́n tó bíi 151 ọ̀hún ni wọ́n jẹ́ àfúrásì, tó sì jẹ́ wípé ó ṣeé ṣe kó jẹ́ pé nǹkan burúkú òun náà wá ṣe. Ìròyìn tẹ̀wájú wípé ẹ̀wà tòun ti ìrẹsì ló ń bẹ nínú ọkọ̀ èyí tó gbé wọn wá. Wọ́n ní pé àwọn obìnrin bíi márùn-ún náà sá pamọ́ sínú ọkọ̀ ọ̀hún tí wọ́n sì fi ìrẹsì bora. Ní báyìí, ẹni tí ń ṣe ọ̀gá àgbà tóun ti olórí ikọ̀ àwọn Àmọ̀tẹ́kùn ọ̀hún, ẹni tí a mọ̀ sí Akọgun Adétúnjì Adélẹ́yẹ, ti fìdí ọ̀rọ̀ múlẹ̀ pé lóòótọ́ ni, bẹ́ẹ̀ sì rèé àwọn tí ń wá ìgbésẹ̀ pẹ̀lú bá ti rí i wípé àwọn ṣe ohun tó ń pè ní òfin tótó lórí ọ̀rọ̀ náà dáadáa kó tó di wípé àwọn yóò gbé ìgbésẹ̀ èyí tí ó yẹ kí àwọn gbé. Ó dá ìròyìn míì tún rèé. Wọ́n pe ẹnìkan tí ó fi tipátipá bọ́mọdébìnrin kan títí tó fi kú lò pọ̀ ní ilé ẹjọ́ tí wọ́n lọ sí pé kó lọ kú báyìí. Ilé ẹjọ́ gíga kan èyí tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Akwa Ibom ni ó ti rán arákùnrin kan, ìyẹn Udok Akpan, wípé kí ó lọ wábì kan kú sí. Àgbọ́ nínú ìròyìn wípé ilé ẹjọ́ ọ̀hún ni ó ní wípé kí wọ́n lọ pa arákùnrin ọ̀hún lẹ́yìn ìgbà tí òun náà tí ó ṣekú pa arábìnrin kan, Unobang Umaran. Tẹ́ ẹ̀ bá gbàgbé, arábìnrin ọ̀hún ni a gbọ́ wípé ó jẹ́ ẹni tí ó kàwé gboyè, tó sì jẹ́ wípé ó wá iṣẹ́ ní àkókò ọ̀hún ní nǹkan bíi oṣù díẹ̀ sẹ́yìn, ṣùgbọ́n tí arábìnrin náà, ìyẹn Akpan, tán bẹ́ẹ̀ tó sì bá a ní àjọṣepọ̀ títí tí ó fi sọ ẹ̀mí rẹ̀ nù. Ilé ẹjọ́ ọ̀hún láti wá gbé ìgbẹ́jọ́ kalẹ̀ wípé kí wọ́n lọ yẹgi fún ọmọkùnrin ọ̀hún lẹ́yìn ìgbà tí wọ́n rí wípé ó jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn án. Bẹ́ẹ̀ sì rèé, bàbá Akpan tó jẹ́ ọkùnrin náà ni wọ́n tú sílẹ̀ pẹ̀lú àbúrò rẹ̀ pé kó máa lọ láyọ̀ àtàláfíà, wípé wọn kò ní ọwọ́ sí wàhálà ọ̀hún. Ṣùgbọ́n nínú ilé ẹjọ́, lẹ́yìn ìgbà tí wọ́n dájọ́ ọ̀hún tán ni a gbọ́ wípé ọmọkùnrin ọ̀hún fẹ́ sá kúrò ní ilé ẹjọ́. Ẹ wo díẹ̀ nínú fọ́nrán èyí tó wà lóde.
Umoren. Akpan, who was arraigned for the gruesome murder of Umoren, whom he lured under the pretext of offering a job before he raped, killed, and buried her in a shallow grave on 29 April 2021. He had confessed while he was paraded that he raped and killed the 26-year-old job seeker after luring her through advertising a job vacancy. The 20-year-old suspect, who was paraded alongside his father, Frank Akpan, Said he killed the job seeker to avenge what prostitutes did to him. Akpan had also in July pleaded guilty to murder when he was first arraigned before Justice Bennett Ileoma, who was later transferred from Uyo to Itu Judicial Division.
Lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú sísọ̀rọ̀ kùngbákùngbé sí Ànábì wa Muhammad tòun ti ẹ̀sìn Islam, òun ní ilé-ìwé èyí tó ń bẹ ní Sokoto ti sọ wípé àwọn yóò ṣí padà báyìí, tí àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún yóò sì san owó ìtanràn. Tẹ́ ẹ̀ bá gbàgbé, arábìnrin kan èyí tí a mọ orúkọ rẹ̀ sí Deborah Yakubu ni wọ́n ṣekú pa lórí ọ̀rọ̀ wípé ó sọ ọ̀rọ̀ kùngbákùngbé sí ẹ̀sìn Islam ní ilé-ìwé kan èyí tí a mọ̀ sí Shehu Shagari College of Education tó jẹ́ ti ilé-ìwé ẹ̀kọ́ gíga tàwọn olùkọ́ ní a gbọ́ wípé wọ́n ti pa lẹ́yìn tí àwọn kan tí wọ́n lu arábìnrin ọ̀hún pa. Ìròyìn tẹ̀wájú wípé lọ́wọ́lọ́wọ́ báyìí, gómìnà ìpínlẹ̀ ọ̀hún ti pàṣẹ wípé lẹ́sẹ̀kẹsẹ̀ kí wọ́n lọ sí iléèwé ọ̀hún padà. Aminu Tambuwal òun ni ó pàṣẹ ọ̀hún lẹ́yìn ìgbà tí ìgbìmọ̀ ẹlẹ́nu 12 kan tí wọ́n ti sọ wípé ó ti dá báyìí, ó ti tó àkókò kí wọ́n ṣí ilé ẹ̀kọ́ ọ̀hún padà. Àmọ́ ìjọba wá ń sọ fún àwọn tó jẹ́ akẹ́kọ̀ọ́ èyí tí wọ́n yóò padà wá sí ilé ẹ̀kọ́ ọ̀hún wípé wọn yóò san owó ìtanràn, ìyẹn ₦1,000 péré, látàrí ìwà burúkú èyí tó wù. Ó yá, nínú ìròyìn míì, nílẹ̀ òkèèrè, ìròyìn fi hàn wípé arábìnrin kan ni ó ti sọ ẹ̀mí rẹ̀ nù lẹ́yìn tí àwọn kan fi tipátipá yọ kíndìnrín rẹ̀. A gbọ́ wípé ìbànújẹ́ tòun ti ẹkún òun ló ti wọ inú ẹbí kan lẹ́yìn tí àwọn kan tí ó jẹ́ àwọn ọ̀gá kan tó jẹ́ ti arábìnrin kan èyí tó lọ sí Saudi Arabia láti lọ wá nǹkan ṣe àti ṣiṣẹ́ ni wọ́n ti yọ kíndìnrín ara rẹ̀ ní ọ̀nà tipátipá. Ìròyìn ọ̀hún tẹ̀wájú wípé arábìnrin ọ̀hún la mọ orúkọ rẹ̀ sí Rose Antonio, tí ọkọ rẹ̀ sì ń jẹ́ Abdulrazak Juma. Ìròyìn tẹ̀wájú wípé arábìnrin ọ̀hún ló lọ sí ìlú Saudi Arabia láti lọ ṣiṣẹ́ pẹ̀lú àwọn kan tí àwọn ìyẹn sì pọn dandan fún pé dandan gan ni kó yọ ohun tí wọ́n ń pè ní kíndìnrín rẹ̀ fún ọmọ tiwọn láti wà ní ayé. Lẹ́yìn ọ̀rẹyìn, Abdulrazak ọ̀hún fi ìdí rẹ̀ múlẹ̀ pé ìyàwó òun pè òun láti sọ ọ̀rọ̀ náà fóun, ṣùgbọ́n lẹ́yìn wá òun ò gbọ́ ọ̀rọ̀ lẹ́nu rẹ̀ mọ́. Ṣùgbọ́n nígbà tó yá, àwọn kan pè òun wípé ìyàwó òun ti kú. Ìròyìn tẹ̀ wájú wípé arábìnrin ọ̀hún ni wọ́n gbọ́ wípé ó ti filẹ̀ ṣaṣọbora lẹ́yìn ìgbà tí ó jẹ́ wípé wọ́n yọ kíndìnrín rẹ̀. Nínú ìròyìn aré ìdárayá, Tóbi Amusan tún ti ta kàngbọ̀n báyìí lẹ́yìn ìgbà tí ó ti pegedé fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú eré sísá ti Commonwealth ọdún 2022. Tóbi Amusan tí ó jẹ́ eléré sísá tí ni ó tún ti pegedé báyìí fún ti ohun tí wọ́n pè ní Women 100 Hurdles ti ọdún 2022, èyí tí ó jẹ́ ti Commonwealth Games. A gbọ́ wípé Tóbi Amusan ọ̀hún ni ó sáré ọ̀hún láàrin ìṣẹ́jú 12.40, ìyẹn ìṣẹ́jú 12 sí 40 péré. Amusan ọ̀hún ni a gbọ́ wípé ó sáré tí ó sì tún padà pegedé lẹ́yìn ìgbà tó sá eré míì láàrin ìṣẹ́jú 12 sí 12. Èyí ni òpin ìròyìn àgbáyé èyí tí a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí gbogbo òpó wa gbogbo. Lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀. Lórí ti Facebook wa ń kọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Bẹ́ẹ̀ sì rèé lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ má gbàgbé ńkọ́ wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan ló ní jẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ọ̀sàlẹ̀. Ẹ kọ sílẹ̀, ẹ tẹ̀ sórí àgọ́ yín, kẹ́ pè wá. Ẹ̀rọ ìpolówó ọjà wa gan òun lẹ̀ máa já sí o. Àmọ́ kí n tó máa lọ, ẹgbọ́n àkókò èyí tí a mú wá fún yín lẹ́ẹ̀kan sí i. Ààrẹ Buhari ti gbàlejò Tinubu tòun ti Shettima ní Àbújá. Àwọn ọmọ Yorùbá yóò jà fúnra wọn lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn agbésùnmọ̀mí, Afẹ́nifẹ́re ló wí bẹ́ẹ̀. Ortom ti gbé ikọ̀ fìjìláńtẹ́ kan kalẹ̀ ní ìpínlẹ̀ Benue láti kojú àwọn agbésùnmọ̀mí. Àwọn agbésùnmọ̀mí kan ti jí ọba àlàyé gbé ní Ọ̀wọ̀ Ìkàrẹ́ ní ìpínlẹ̀ Ondo. Bẹ́ẹ̀ àtúmọ̀wá fún yín lórí ìròyìn tó ní ṣe pẹ̀lú ti ilẹ̀ òkèèrè wípé arábìnrin kan ni ó ti gbẹ́mìí mì báyìí lẹ́yìn ìgbà tí wọ́n yọ kíndìnrín rẹ̀. Bẹ́ẹ̀ àtúmọ̀wá fún yín nínú ìròyìn aré ìdárayá Wípé Tóbi Amusan ni ó tútù ta kọ̀ọ̀gbọ̀n ṣe wípé ó pèrèdé báyìí nínú eré sísá míì èyí tí wọ́n ń sá lọ́wọ́lọ́wọ́. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Títí gbà míì tá a tún máa fi ire tòun tayọ̀ pàdé o. Ire o.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.